Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Mo dẹ̀ rí comment lóríṣiríṣi tí wọ́n ní kí a pe bàbá mi Ọ̀jájá Ọọ̀ni of Ifẹ̀, ká bẹ̀ wọ́n, ká pè wọ́n lóhùn awo, ká pè wọ́n lóhùn réré. Kí la fẹ́ kí bàbá mi Ọọ̀ni of Ifẹ̀, kí la fẹ́ kí wọ́n ṣe pàtó? Ẹni kó mú tọwọ́ ẹ̀ wá, ó mú wá. Ẹ tún ní kó jùlẹ̀, ó jùlẹ̀. Ẹ mọ̀ pé tí èèyàn bá ń pariwo Ọ̀jájá Ọọ̀ni of Ifẹ̀, bí ẹgbà tó bá sọ pé onítọ̀hún ṣe content ni, tàbí kí n sọ pé ó ń wá followers. Èmi ò dẹ̀ sí nínú àwọn òpònú akíndanidání ọ̀dẹ̀ afọ́fúngbẹ́mu tí àwọn máa pariwo bàbá mi Ọọ̀ni of Ifẹ̀, ẹ sákun, ẹ sọ̀rọ̀ Naomi àbà nígbà tó rí onítọ̀hún ò burú. Ọ̀rọ̀ orí Facebook kọ́ ni a ti bá bàbá mi Ọọ̀ni of Ifẹ̀ sọ̀rọ̀. Mo ní bàbá ń gbẹ́jọ́, mo sì lọ́lọ́run lẹ́yìn. Tí n bá fẹ́ reach out sí bàbá mi Ọọ̀ni of Ifẹ̀, mo mọ ibi tí màá gbà dọ́dọ̀ wọn, ọ̀nà bíi 10 ni. Ẹ jẹ́ ká kọ́kọ́ fìyẹn lẹ̀ náà. Instead tí màá fi máa wá síta wá máa pariwo láti wá máa bẹ bàbá, ojú ayé náà ń pè yẹn. Ẹ súnmọ́ bí ẹja bára wa sòótọ́ ọ̀rọ̀. Bàbá mi Ọọ̀ni of Ifẹ̀ gbìyànjú o, kódà ó ṣe ọmọkùnrin. Ẹni tí obìnrin bá kó sá lọ nílé ẹ̀rí tó gbọ́mọ dání ló máa understand ọ̀rọ̀ tí mo ń sọ yìí. Ìwọ tó o bá tí ì lẹ́ experience ẹ̀, ah, Ọlọ́run má jẹ́ o lẹ́ experience ẹ̀, torí pé ọkùnrin tí ò bá dúró dáadáa lásìkò náà, kódà ó lè ya wèrè, àgàgà ilé tó bá nífẹ̀ẹ́ ọmọ. Ẹ wo bàbá mi Ọọ̀ni of Ifẹ̀ dáadáa. Bàbá yẹn kò jọ bíi pé ó ń sọ ọ̀rọ̀ arò, ọ̀rọ̀ nǹkan tí ń dùn lọ́jọ́ tó ń ṣe ayẹyẹ kan tó ń bẹ láàrin àwọn èèyàn, tó ń sọ pé ìyàwó sá lọ, ṣé òun wá ṣe lọ́hùn ni, kí ló dé? Àbà bí ìgbà téèyàn ń sunkún inú ni, bí ìgbà téèyàn ń sunkún inú ni. Adánilóró kó máa múra o, torí pé ó ń fagbára kọ́ni ni. Ẹ̀yin ọmọ Yorùbá, mo kàn ń ṣe prógráàmù tèmi láti tawájí níbi tá a sùn sí pé èèyàn kì í forí adé tẹlẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, mo ti sọ̀rọ̀ sí bàbá mi Ọ̀jájá Ọọ̀ni of Ifẹ̀ rí tí gbogbo yín mọ̀. Fóònù tí mo fi ṣe prógráàmù yẹn, ẹ ṣé kí n sòótọ́ ọ̀rọ̀ fún yín, àrá ló sán pa fóònù yẹn dànù. Àrá sán pa fóònù yẹn ń bẹ lọ́wọ́ mi. Ọlọ́run ló ní kí n jẹ́ nìkan tó jẹ́ pé mi kì í ṣe ọmọ ọwọ́, mi ì dẹ̀ kí n fẹnu ṣe. Tí ò bá ṣe bẹ́ẹ̀, ọlọ́tà mi ìbá ti bá lọ lọ́jọ́ náà lọ́hùn. Wọn kì í rórí adé fín o. Ṣe fẹ́ gbọ́? Ah, èèyàn kì í rórí adé fín o. Ayé ìgbà pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ṣe rí nǹkan tí Queen Naomi ṣe? Wọ́n ṣe kò sẹ́ni tó lè mú mi ni. Mo sì rí mọ́mì wọn tó ké tantan jáde tó ń sunkún. Màmá wọ́n ní tí ọmọdé bá peku á dajẹ, tí ọmọdé bá pa ẹja á dajẹ, àmọ́ ọjọ́ tó bá ti parọ́ gidigba. Ẹ bá mi parí òwe yẹn, gbogbo èèyàn ọlọ́gbọ́n tẹ̀ ń tẹ̀lé mi, torí èmi kì í ní dìdìrìn ní followers, torí olóye lèmi. Ẹni tọ́rọ̀ mi ò bá fẹ́ yé, mo máa ń tètè block ẹ, nítorí pé kì í ṣara wa, kì í ṣara wa. Torí èmi ò ní bá wọn ṣàbòsí láyé. Àbòsí ni kí n wá jáde kí n wá máa pariwo Ọọ̀ni of Ifẹ̀ ní gbangba àta. Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ sí Naomi tí wọn ò ní pe bàbá wa Ọ̀jájá Ọọ̀ni of Ifẹ̀ lé lórí. Nǹkan tí mo fẹ́ kẹ́ kọ́kọ́ mọ̀ nìyẹn. Pé bàbá, nǹkan báyìí ló ṣẹlẹ̀ tọ́, bàbá ò wá ní gbawájú jù, wọn ò ní gbẹ̀yìn jù, nítorí nǹkan tóbìnrin yẹn ti fi ojú wọn rí. Àmọ́ bàbá máa wá ṣojú ọkọ láàrin ibẹ̀ yẹn. Bàbá ò wá nífẹ̀ẹ́ kí wọ́n máa fojú ẹlẹ́tẹ̀ẹ́ wò ó, ní òfin ní lọ wájú jù, ní òfin ní lẹ́yìn jù. Á ṣáà máa sọ fún wọn nípa ẹ ṣáà bá mi ṣe jẹ́jẹ́. Òwò tọ́mọ bá ti wọ̀ ni ó gba sùúrù. Tí n bá sọ yí pé ọ̀rọ̀ bàbá, ọ̀rọ̀ Naomi ò sún Ọọ̀ni of Ifẹ̀, torí pé mi ò bá wọn gbé ni. Ẹni bá bá wọn gbé dáadáa ló lè yànnàná ọ̀rọ̀ yẹn. Nígbà tí iṣẹ́ mọ̀ pé Facebook gbangba ni Naomi ti sọ yí pé òun fẹ́ divorce, òun fẹ́ kúrò nílé Ọọ̀ni of Ifẹ̀. Ó wá sọ fáwa lórí Facebook, lórí social media, lórí social media, àwa ni family ẹ̀. Ṣé rí gbogbo ẹ̀yin obìnrin tẹ́ bá ti ń rò pé ará àta lè bá yín dá sọ̀rọ̀ yín ju ọkọ tó gbé yín sílé lọ, bí ìgbà tẹ́ ń fi orógùn tẹ́ fi ń rò fún ẹ̀tẹ́ ni. Bẹ́ẹ̀ ni, ọkọ tó bá gbé ẹ sílé, òun lè lédùà, òun ni àkọ́bí elédùà rẹ. Take it or leave it. Ìyàwó téèyàn bá ní, òun ló jẹ́ bí igbákejì tó jẹ́ olùrànlọ́wọ́ sínú ayé èèyàn. Òun ló fi dáa tó jẹ́ pé ó máa ń sàn púpọ̀ ká máa ṣe dáadáa síra wa, kí takọ àtabo ẹ má dẹ̀ máa fi èpè bára yín ṣeré torí ọjọ́ ọ̀la àwọn ọmọ. Èmi ò ní bá wọn ṣàbòsí láíláí. Ìyá Naomi, ìyá Naomi mo bá lọ́rọ̀.
Ìgbà tọmọ yín ti ń ṣe yọ̀tọ̀ mi ló yẹ kẹ́ ẹ ti pè sákìyèsí pé ẹṣin iwájú, má wo ẹṣin iwájú sáré o, kó wo ẹṣin iwájú kọ́gbọ́n ni. Torí nínú ìtàn tó bá ìyá mi, ìyá Naomi, ẹ má bínú o, màá sọ̀rọ̀ yìí o, wọn kì í pa àwọn agogo lẹ́nu. Wọ́n ní nínú ìtàn pé single mother lẹ́yìn náà, ẹ wá lè pe ọmọ yín sákìyèsí, ẹ wá rí i pé ọmọ yín fẹ́ dàbí ọmọ ọ̀sán ni tó ń kó pọ́npọ́ báyẹn. Ẹ má bínú, mo forí adé bẹ, ẹ má tún bínú torí ẹ ti tan múrí adé náà. Ẹ má bínú pẹ̀lú ọ̀rọ̀ tí mo sọ yìí, àmọ́ máa sọ o, ẹ máa sọ. Ẹ̀rù kankan kì í bà mí láti sọ̀rọ̀ fẹ́ anybody. Elédùmarè nìkan ni mo bẹ̀rù o. Bẹ́ẹ̀ ni Naomi bọ́ sórí public pé òun fẹ́ divorce, ó sì divorce bẹ́ẹ̀. Ṣáwa family ẹ̀ tó sọ fún la wá ń bọ̀ látọjọ́ yìí ni. Gbogbo ayé wọṣọ funfun wá ṣe ayẹyẹ fún bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ níbi tí wọ́n ti ń ṣí Ọ̀jájá Park. Naomi wọṣọ dúdú wá. Mo sọ̀rọ̀ jáde lọ́jọ́ náà lọ́hùn nígbà tó ká mi lára. Àwọn kan ní mo ń ṣe content ni. Mo ní à, ẹ má gbàgbé pé mo mà lọ́jà tí mo ń tà, eléyìí tí màmá fi ṣe content, èmi ọmọ mọ wà pé à aṣínà owó rèé o, kíní kan rèé, ẹ mọ̀ bá mi wò ó, iṣẹ́ tí màá fi ṣe content. Bọ́ ẹni bá wo wájú dáadáa, ohun tí àgbà bá ń rí níwájú, tọmọdé bá gbé ládà, tí ò bá ṣe ọmọdé olóye kò lè rí o. Ọ̀rọ̀ ẹ̀wọ̀n ti jẹ́. Tó bá jẹ́ pé abẹ́ Ọọ̀ni of Ifẹ̀, abẹ́ Ọ̀jájá, abẹ́ orí Odùduwà ni Naomi wà tó fẹ́ organize party yẹn, bàbá gan lè ní kó lọ ṣe lọ́jàjá Park, pé àwọn ará Ìbàdàn kan wá sọ́jàjá Park, full security máa wà ń bẹ̀. Eléyìí bá ṣe náà mọ̀nà ọmọ wa gbà síta. Wọ́n ṣe ń ṣe program nìyẹn, kò sọ ọlọ́pàá kankan bẹ́ẹ̀. Tó bá yẹ pé ọlọ́pàá wà níbẹ̀ yẹn tó ń guide àwọn èèyàn, á ṣojú àwọn ọlọ́pàá yẹn tó fi tẹ̀ra àwọn mọ́lẹ̀. Àwọn ọlọ́pàá yẹn á lè defend Naomi. Ohun tó fa prison level nìyẹn. Àwọn ọlọ́pàá yẹn á lè defend. Báwo lẹ ṣe máa ṣe nǹkan tẹ́ ẹ̀ ní lo ọlọ́pàá, tẹ́ ẹ̀ ní lo security, ẹ̀ lọ ọlọ́pàá, ẹ̀ lọ àmọ̀tẹ́kùn, ẹ̀ lo kankan? Ọlọ́run má jò yíwọ́ mọ́ wa lọ. Àmọ́ màá kọ̀ bẹ orí adé ni ní pàtàkì ọ̀rọ̀ mi pé kí bàbá wa jọ kọ́ mọ́ dákẹ́ lórí ọ̀rọ̀ Naomi, kọ́ wo ti ọjọ́ ọ̀la Tadé ní ká wò, kọ́ wò pé orúkọ ọmọ wọn kọ́ jẹ́ kó sọ̀rọ̀ nínú ọpọlọ wọn. Bàbá mi kábíyèsí, kò ní bàjẹ́ o. Kẹ́mi Ọláògùn o. Mi ò ní ṣe orí adé mọ́ o. Mi ì tí ì ṣe orí adé rí gan, ẹ jẹ́ ń sẹ́. Mi ì ní ṣe orí adé o láyé mi. Ẹ jọ̀ọ́ bàbá mi, ẹ bá mi wo tìkúnlẹ̀ abiyamọ, ẹ mọ́ filẹ̀. Ọlọ́run kò ní fẹ́ yín náà lẹ̀ bàbá. Àwọn tó láyé kò ní fi yín lẹ̀. Ọọ̀ni of Ife is an intelligent man and smart man. The man is a liberal, is an entertainer man, is an happy man. Wọn dẹ̀ kì í fẹ́ kí nǹkan máa dùn wọ́n, wọn kì í fẹ́ kí èèyàn máa rí wọn fín. Ipò tán dẹ̀ tó wà yẹn, ipò Yorùbá ni. Tó bá ti lẹ́ni tó ń sọ pé Yorùbá báwo, irú wọn máa ń parẹ́ máyé ni o. Bọ̀ máa bẹ Elédùmarè kọ́lọ́run kó yín yọ lélẹ̀ tẹ́ kúra yín sí. Àmọ́ Naomi, mo mọ̀ pé ó mọ̀ wo program mi torí mo nífẹ̀ẹ́ yín gan. Mi kì í fẹ́ kéèyàn ṣègbè. Tẹ́ ẹ bá ti jáde, ẹ lọ gbogbo nǹkan tó bá wù kó ṣe gàgàrà lára yín, ẹ lọ bọ́ ẹ̀wù ìgbéraga sígbó, ẹ lọ kúnlẹ̀ fọkọ yín, kẹ́ tọrọ ìdáríjì lọ́wọ́ ẹ̀, kẹ́ jẹ́ kó súre fún yín. Kì í ṣe pé ẹ máa end oore láti máa ṣe o, ẹ ní end ẹ o. Ẹ jẹ́ ká máa ṣoore wa lọ. Ẹ onínúure kò ní kú sípò ìkà. Àmọ́ ẹ máa jẹ́ kí ẹni tó jẹ́ adé orí yín máa bá yín ṣe ètò yẹn ná. Ẹ lè dá ṣe, èèyàn kan kì í jáwádé. Mo tún ti sọ rubbish àbí? Ẹ mọ́ bínú, báyìí mi ṣe rí nìyẹn, ẹ mọ́ bínú. Mo ti sọ rubbish àbí? Kódà àyè sì wà fẹ́ni tó bá lè bú mi pẹ̀lú nǹkan tí mo sọ yìí, màá tún pa mọ́ra. Ẹ máa bú mi gbà yẹn náà pé mo ṣe content ni. Àmọ́ ó ní ohun tí mo rí tí mo fi pariwo jáde pé para sílé ọkọ ẹ. Mi ń dá sọ̀rọ̀ lọ́rọ̀ o, àmọ́ ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá lélẹ́yìí o. Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣeun.